Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Akéwùgbà Gold lọ.
Ẹ̀sìn ló dìjà pẹ̀lú àwọn tìbí yẹn. Kódà
Ẹ̀sìn kọ́ ló jìjà, ó bọ̀ wọn bàbá wa ló dìjà. Tó bá yẹ pé ẹ̀sìn ló dìjà, ẹ wá wò pé ok, ọ̀rọ̀ tó ń sọ yìí, kí ni ẹ̀ Islam sọ ń pa ẹ̀? Ọ̀rọ̀ tó ń sọ yìí, bó ló wà nínú Islam, nínú Quran, sorry. For example, Àfáà Saheed máa ń jẹ́ kí ara gbé àwọn wọ̀ ni. Ká ní ẹ jẹ́ mú case Aláàfin wá, for example. Àwọn àáfàá wọn máa ní ẹ̀rí Islam, wọn á ní ẹ̀sìn kan tó kún fún òfin, ẹ̀sìn kan, òpó kan ní, wọ́n á ní òpó kan ní tó kún sí òfin, àbí no, òpó kan ní tó kún fún òfin. Islam, tó bá ní kàn ṣe definition, what is the definition of Islam? Wọ́n ní ẹ̀rí Islam o is the religion of peace. Definition ẹ̀kọ́ nìyẹn. Nínú ìwé tí Sheikh Ádámù kọ, ẹ jẹ́ n rántí, ṣé kọ̀wáìdù sọ́láàtì ni wọ́n ń pè náà? Kíní kan ní Islam, ẹ rán mi létí ẹ̀yin àfa. Wọ́n ní wọ́n béèrè pé kí ni wọ́n ń pè ní Islam? Wọ́n ní òpó kan ní o tó kún fún òfin. Òpó ìwé Islam tó wá kún fún òfin, ṣé mọ̀ pé problem tí ó wà ńlẹ̀ àti pé problem tí Nàìjíríà ní, òfin Nàìjíríà náà, ọmọ Nàìjíríà ò ready láti tẹ̀lé. Ẹ gbọ́, òfin Nàìjíríà, ọmọ Nàìjíríà ò ready láti tẹ̀lé. Ká tó wá sọ pé òfin Islam, pé wọ́n ní Islam o, ẹ̀sìn kan ní, òpó kan ní tó kún fún òfin. Mélòó nínú yín ló ń tẹ̀lé òfin? Òfin tó wà nínú Islam, kí ló dẹ̀ ń pè lófin? Òun ní pé kí ni Quran sọ? Àwa ní Quran wa sọ pé irú bí Aláàfin ṣe kú. Akéwùgbà Gold ń support pé Aláàfin o, mùsùlùmí ni, pé mùsùlùmí láláàfin, torí ó kọ ó ní mọ́ṣáláṣí nínú ọgbà ẹ̀. Ìyẹn ní mọ́ṣáláṣí nínú ọgbà yẹn ò mí ní pé mùsùlùmí ni. Ìyá kan wà ní Kétu, wọ́n ń pe àdúgbò yẹn ní bí Adémúrìn ló ń pe bẹ́ẹ̀. Kétu kò jìnnà sí Kétu Central Mosque báyìí. Ṣẹ́rí mosque tó wà ń bẹ̀ ní ilé ìyá yẹn, ìyá yẹn ò ń ṣe Muslim o, ṣùgbọ́n mosque wà nínú ilé wọn. Chọ́ọ̀chì nìyá yẹn ń lọ, ṣùgbọ́n nínú ilé wọn mosque wà ń bẹ̀. Aláàfin rèé, ẹ̀yin ará Ọ̀yọ́, mò ń try láti sọ nǹkan tèmi mọ̀, mò ń sọ. Aláàfin rèé.
Olórí oníṣàngó ni Aláàfin. Tí wọ́n bá ní tradition and culture, Islam ní tradition tiẹ̀, Yorùbá ní tradition tiẹ̀. Then tradition, culture and tradition Yorùbá ó ń tako Islam ń gbà mí ọ̀n púpọ̀ nù gbà, púpọ̀ nù gbà. And Islam tá a dẹ̀ sọ yìí, ó ní òpó ní òpó kan ní tó kún fún kíni, tó kún fún òfin. Lára òfin yẹn wá ní pé bí Aláàfin ṣe wà yẹn, tálàáfin ń bọ Ṣàngó, tí wọ́n ń bọ oríṣiríṣi wá nítorí ó jọba, òun ní pé Aláàfin kì í ṣe mùsùlùmí according to òpó Islam tó kún fún òfin. Wọ́n wá ní tírú ẹni bẹ́ẹ̀ bá kú, according to Islam, tírú ẹni bẹ́ẹ̀ bá kú, wọ́n ní mùsùlùmí ò gbọ́dọ̀ lọ síbi òkú ẹ̀. Kódà Quran ní ẹ má dúró síbi sàárè wọn, ibi bẹ̀rẹ̀ grand wọn, ẹ má dúró bẹ̀ rárá. Ṣé ẹ sọ fún mi pé kò sínú Quran? Òfin Islam nìyẹn. Then Àfáà Saheed ò wá, òun mo fi ní ara máa ń gbé Àfáà Saheed wọ̀. The way bí Àfáà Saheed ṣe sọ, ó lè wà very brutal, yeah, but that is the rules tó wà ńlẹ̀ nìyẹn, pé ẹni bá jẹ́ àáfàá kò gbọ́dọ̀ dúró síbi òkú àbí kí wọ́n tiẹ̀ kírun sí aláwo lára, ìyẹn bí Aláàfin. Akéwùgbàgòdì wa ní ó yá Mẹ́kà, ẹ jẹ́ á lọ ṣàdúrà, wá lọ ń ṣàdúrà fún Aláàfin ní Mẹ́kà. Màá gbọ́ o, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè ṣe dáadáa tó, Islam ní òfin tiẹ̀, right? Ó wá ní compromise pé ẹ nítorí pé wọ́n súnmọ́ Aláàfin. Gbà tó súnmọ́ yẹn ló bá ti sọ fún pé má ṣe Ṣàngó mọ́, má ṣe Ọya mọ́. Àwọn tí wọ́n súnmọ́ gan nígbà ayé wọn, mo rántí bàbá yìí tí wọ́n ń pè ní Sheikh Suglu, ó sọ fún Aláàfin dóò nígbà ayé Aláàfin, Àfáà Saheed náà sọ fún un. Òun ló fi yẹ pé ẹlòmíà wò pé ah, Islam yẹn ó ti difficult jù, ẹlòmíà sọ bẹ́ẹ̀ nítorí pé Islam yẹn òpó kan ni, òfin ló guide ẹ̀, rules and regulation wà. But rules and regulation yẹn, òun lẹ́yìn àáfàá ò fẹ́ tẹ̀lé. The same thing bí ọmọ Nàìjíríà ò ṣe fẹ́ tẹ̀lé òfin Nàìjíríà. Ó wá di pé ah, ó bọ́ Aláàfin, Aláàfin aláwo láláàfin, oníṣàngó lórí oníṣàngó láláàfin. Kódà àwọn oníṣẹ̀ṣe gan á máa sọ pé ìwọ tó o bá jẹ́ mùsùlùmí má jọba, nítorí pé wọ́n mọ̀ pé culture ìṣẹ̀ṣe àti culture Islam kò ń ṣe the same thing, ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ àmà gbọ́rọ̀ bàbá Akéwùgbà Gold lọ.
Ti bá ọmọ ìyá mi ọ̀kan lọ́mọ Emma, mo ti bá sọ̀rọ̀, a sọ̀rọ̀ lọ.
Ẹni sùúrù. Akéwùgbà Gold wá ní òun bá ọ̀kan lọ́mọ sọ̀rọ̀. Ẹ bọ̀, ẹ gbọ́ nǹkan tó wí. Kí nìdí tó fi ń bá ọ̀kan lọ́mọ sọ̀rọ̀? Ó ní òun ti bá ọmọ ìyá àwọn Sọ̀rọ̀ what purpose? Lórí kíni? Ọ̀yà, à ń gbọ́.
Ó lé lára wa méjèèjì. Nígbà ọ̀dà lẹ́yìn kí n tó wọ stúdíò ọlọ́ọ̀ni kọ́rọ̀ ọ̀rọ̀ tọ́ra àjọ jágbe díẹ̀. Mo ti bẹ ọ̀kan lọ́mọ jágbe.
Ẹni kí ló dé tó ń jágbe? Ó ní òun bẹ ọ̀kan lọ́mọ. Ẹ rántí pé mo ní òun ló ń ran ara àwọn tó ń rán ọ̀kan lọ́mọ kó wá bú bàbá ni. Ó ní òun ti bẹ́ẹ̀, kí ló bẹ́ẹ̀ lé lórí? Ẹ̀yà gbọ́.
Gbé gbogbo ọ̀rọ̀ yìí pátápátá yányán, jẹ́ àfi ọ̀rọ̀ yìí lẹ̀ fọlọ́n, jẹ́ àfi họ́nà Ọlọ́run, ká fi họ́nà Islam, ká fi họ́nà Dr. Awa Ibrahim. Tí wọn bá tún wá gbé nǹkan míì dé lẹ́yìn ìgbà náà, ǹdí tún ǹdí náà bẹ́ẹ̀ bá tún gbèdé tuntun ẹ̀ tún bá a náà. Àmọ́ ẹni wọn bá bú bàbá rẹ̀ lẹ́yìn eléyìí, kó náà tí ọmọ ẹ̀ jáde kọ́ lọ gbèjà ẹni.
Akéwùgbà Gold ní ẹni tí wọ́n bá bú bàbá rẹ̀, máa gbọ́ o, pé ẹni tí wọ́n bá ti bú bàbá ẹ̀, òun náà là ń sọ. Ó dàbí èèyàn kan tó sọ̀rọ̀, ó ní Islam is for Arab, not for us. You speak for yourself. Nígbà tí mo fẹ́ divert dẹ́, mo fẹ́ dẹ́ni ẹ lóhùn. Nǹkan tí wọ́n fi gbé democracy wá nìyẹn. Wọ́n ní nínú democracy, o ò ní force èèyàn láti ṣe nǹkan tó o bá fẹ́ ṣe. Bọ́n nítorí pé ajẹ́ Yorùbá ń sìn yín, ò ní pé gbogbo ala máa bọ Ṣàngó, gbogbo ala máa bọ Ọya, àbí gbogbo ala máa ní belief tí Yorùbá ń ní. Oníkálukú choose, á choose pé ok, Islam tí wọ́n ń sọ yìí, òun lèmi fẹ́ tẹ̀lé. Ẹlòmíà ní Islam tí wọ́n Christianity yìí ni mo fẹ́ tẹ̀lé. Freedom of speech, religion, association. Tá a bá wá ń sọ̀rọ̀ culture Yorùbá, èyí táwa dọ́gbọ́n ẹ̀ tá dàgbà mọ́ ni pé wọ́n á ní obìnrin òun róró, pé obìnrin tó bá ṣe mistake bí ẹ kò mọ̀ pé wọ́n ń ṣòro ń lù kan, wọ́n ní ikú ni fún. Ǹjẹ́ culture tó dà ní? Èmi ń bèrè o, kò ń ṣe culture tó dáa. Ẹlòmíràn ní báwo ló ṣe máa jẹ́ kú, báwo ni èèyàn òun ṣe ní rìn time tó bá wù ú? So nǹkan tí mò ń try láti sọ láàrin yẹn ni pé nǹkan tí mò ń sọ láàrin yẹn, tá a bá ní culture tiwa, culture Yorùbá, Arab is for Muslim, but Brazilian ń wá sí ọ̀dọ̀ yín wá bá yín worship, nítorí àwọn náà believe pé I can choose whatever I want. And Brazilian kẹ́dẹ́rẹ́ wọ́n ń ṣe Yorùbá. Ṣé Yorùbá ni wọ́n? Torí tá a bá ń sọ̀rọ̀ Yorùbá, a ní ibí yìí ni Odùduwà kò dé Brazil rí, ṣùgbọ́n Brazilian àwọn náà ń wà, aláwọ̀ funfun ni wọ́n ń wà, torí wọ́n believe pé bóyá eléyìí ni eléyìí lọ́nà. So ẹ má máa, Arab is not for Islam, is not for Arab, it's for everyone. Tó bá rí i pé ọ̀nà ni, wàá follow ẹ̀. Tó bá dẹ̀ rí i pé Christianity lọ́nà tiẹ̀, you follow it. Tó bá dẹ̀ rí i pé Ṣàngó Ọya ní ọ̀nà tiẹ̀, wàá follow ẹ̀. Ó ṣe jẹ́ pé èyí tí Yorùbá ń ṣe, Ìgbò ò lè ṣe. Ẹ̀yin ò wó láti ibẹ̀ ni pé òkè Ṣàngó tí Ìgbò ń ṣe, Ṣàngó tí Yorùbá ń ṣe, Ìgbò ò lè ṣe.
Nǹkan tí mò ń sọ ni pé basically, tó o bá dé everywhere, wàá rí i pé Christianity is everywhere, Islam is everywhere. Anyway, ẹ jẹ́ á padà sí ibi tí à ń lọ. Anyway.
Jẹ́ àfi ọ̀rọ̀ yìí lẹ̀ fọlọ́n, jẹ́ àfi họ́nà Ọlọ́run, ká fi họ́nà Islam, ká fi họ́nà Dr. Awa Ibrahim. Tí wọ́n bá tún wá gbé nǹkan míì dé lẹ́yìn ìgbà náà, ǹdí tọ̀nà ǹdí náà bẹ́ẹ̀ bá tún gbèdé tuntun ẹ̀ tún bá a náà. Àmọ́ ẹni wọ́n bá bú bàbá rẹ̀ lẹ́yìn eléyìí, kó ní òtí ọmọ ẹ̀ jáde kọ́ lọ gbèjà ẹni o.
Bàbá Akéwùgbà Gold. Afa Zamoni, mo fún yín lóye yẹn ni o. Afa ìgbà. Wọ́n ní ẹni tí wọ́n bá ti bú ọmọ ẹ̀, ẹ̀yin àfa èyí tó bá lè sọ̀rọ̀ náà ọmọ yẹn, ó ní kẹ́ ẹ prepare pé ẹni bá ti bú ọmọ ẹ̀, kóun náà ṣe kí ni, kóun náà ti ọmọ ẹ̀ jáde. Òun tó bá ti bú bàbá ẹ̀, kóun náà ti ọmọ ẹ̀ jáde. Nǹkan tá à ń tó ń sọ ń bẹ̀ yẹn ni pé wọn ò jà fún Islam. Tó bá ti bú bàbá ẹ̀, ọmọ ìwọ náà dá wọn lóhùn pé àwọn ò ní bá anybody kọyà fún bàbá tiẹ̀ o. Ṣe rí i pé kò ń ṣe Islam ló ń jà fún, bàbá ni wọ́n ń jà fún. À ń bọ̀.
Wọ́n bá bú bàbá rẹ̀ lẹ́yìn eléyìí, kó ní òtí ọmọ ẹ̀ jáde kọ́ lọ gbèjà ẹni o. Ní wọ́n bá.
Akéwùgbà Gold, nínú orúkọ 1000 tán ni wọ́n fún yín, èmi fi Zamoni sí, àfáà Zamoni. Wọ́n ní àwọn ò jà fún Islam o. Ṣé mọ̀ pé bí tá a ti ń bọ̀ nìyẹn pé wọ́n ò jà fún Islam o, bàbá ni wọ́n ń tẹ̀lé pé wọ́n bú bàbá wa. Kò ń ṣe Islam pé ẹni tí wọ́n bá ti wá bú ọmọ ẹ̀, ẹ̀tọ́ bá ti bú bàbá ẹ̀, wọ́n ní ìwọ tí wọ́n bá bú bàbá ẹ̀, wọ́n ní ìwọ náà jáde kó o bú àwọn ẹni bá bú bàbá ẹ̀. Àǹtí ẹ bá dẹ̀ wò ó, òun ni èmi fi sọ, ó lè má dùn mọ́ àwọn kan nínú pé ẹ̀yin náà wò ń sìn. Ẹni Saheed Shittu ó bú bàbá yín. Ẹ̀yin náà wá parapọ̀, ẹ wá fi èèyàn kan ṣe agbẹnusọ yín, agbẹnusọ yín lẹ̀ ń bẹ̀ ń sìn o. Ẹ wá ní ìwọ yẹ ẹ tún fún certificate àìmọ̀kan. Ẹ wá ní òun ni kó máa gbẹnu yín sọ̀rọ̀. Òun náà ló máa sọ, ah, bàbá Saheed Shittu ó jí kọ́pà. Máa gbọ́ o, bàbá tí ẹ̀kọ́ lọ́bù o. Agbẹnusọ yín, ẹni wọ́n bú bàbá yín, òun bú bàbá àfáà Saheed. Kò tún wá bú bàbá ẹ̀ nìkan, ó ń bú ìyàwó ẹ̀, ó ń bú àwọn ọmọ ẹ̀, kò sí nǹkan tó bú. Tó bá yá ẹ ní Islam, ẹ religion of ẹ Islam ní ká ṣe déédéé. Ẹ mọ̀ pé déédéé ní gbé tó bá ti bú bàbá ẹ̀, ìwọ náà bú bàbá wọn. Déédéé nìyẹn. Déédéé yẹn ní gbé má dẹ̀ bú bàbá ẹ lọ bú tán orí bàbá ẹ ò pé. For example, ìwọ náà wá ní orí bàbá àwọn náà ò pé, ṣé mọ̀ kó ti jí déédéé nìyẹn? Ṣùgbọ́n ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀. Agbẹnusọ yín oríṣiríṣi, ẹ ṣorin fún, ẹ ṣe gbogbo, ẹ wá pọ̀ lórí ẹ, òun nìkan ẹ wá pọ̀ lórí ẹ. Torí tí wọ́n máa ń sọ̀rọ̀ pé Islam àti déédéé, ṣé mọ̀ pé ẹ̀yin àfa ẹ kú máa sọ, ẹ máa ń sọ kàtàkàtà ni because ẹ wà just lórí ẹ. Ẹ gbọ́, nítorí pé ẹ̀yin náà bú bàbá ẹ. À ń gbọ́.
Bàbá rẹ̀ lẹ́yìn eléyìí, kó ní òtí ọmọ ẹ̀ jáde kọ́ lọ gbèjà ẹni o. Mi ò gbà ní tí wọ́n bá ń pè àfa àgbà ilẹ̀ Yorùbá, inú ẹ̀ ni wọ́n kà wá náà kùn.
Tá a bá ń sọ̀rọ̀ ń pa àfa, ẹ lè máa fúnra yín táìtù yẹn. Bàákẹ́ gba gold, ẹ̀ ń ṣe àfa.
Àfa àgbà ilẹ̀ Yorùbá apá bo. Tábà ń ka àfa ní ìlú Ìbàdàn, ìlú Ìbàdàn tẹ́ ń gbé, Akéwùgbà Gold sí 1 to 100. Àfa pọ̀ ní Ìbàdàn. Ẹ mọ̀ nǹkan tó ń pè láàfáà ni. Ká tó wá sọ ilẹ̀ Yorùbá tán. À ń gbọ́.
Gẹ́ àmẹ́ni tó bá tọwọ́ bọ personality wa, àwa náà ò dìde. Tó bá jẹ́ pé personal issue, á dìde. Mo ti bí ọ̀kan lọ́mọ, òun náà dẹ̀ ti promise mi pé òun náà forgo everything. Kódà mo sọ fọ́kàn lọ́mọ pé àjọ dọ́dọ̀ Dr. Awa Ibrahim ọ̀dọ̀ balẹ̀ tá a fọwọ́ gbà ọ lórí báyìí pé ọmọ ọmọ ọmọ.
Akéwùgbà Gold ní òun sọ fún ọ̀kan lọ́mọ pé àwọn àjọ dọ́dọ̀ ọ̀dọ̀ Dr. Awa Ibrahim, ìyẹn bàbá. Ẹ̀dọ́ tí a dọ̀bálẹ̀, ẹ wá fọwọ́ gba lórí lórí kíni? Ṣé bẹ́ẹ̀ ni kò ṣe kọ́kọ́? Tẹ́lẹ̀ ní ẹ jọ lọ sọ́dọ̀ Dr. Awa Ibrahim, àbí gbogbo yín dì náà pé ó lóun kọ́ lòun, bàbá kọ́ lòun bá wí, ta ló ń bá wí? Ẹni ò bá báyọ̀ wòye wó làbọ̀rọ̀ lọ dọ̀bálẹ̀. Kí lẹ fẹ́ ní kó lọ dọ̀bálẹ̀ ṣe? Ṣé lórí pé ó búyàwó wọn ni? Ṣé lórí eléyìí? Mò ń bọ̀. Ẹ̀dùn, ṣé lórí eléyìí ni ẹ fẹ́ ní kó lọ dọ̀bálẹ̀ lé lórí ni? Torí mo gbọ́dọ̀ understand.
Ọlọ́run burúkú ara ẹ̀ ṣe lówó lọ́wọ́, ọlọ́run ṣe lówó lọ́wọ́.
Ọ̀rọ̀ máa tó débẹ̀ náà.
Àdàbà tọwọ́ bọ̀ ní ìyàwó ẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé àwọn kan lù ní jìbìtì 300 million tó lọ́jọ́ ògùn lọ sọ̀rọ̀ EFCC. Àwọn máa padà tọwọ́ bọ̀ ogun ọ̀rọ̀ yẹn. Wọ́n sọ̀rọ̀ bàbá yàrá àjà ayé ẹ̀ ní sóríire. Ẹ̀ ní sóríire. Ẹ wo bí o, ẹ wo bí o, èmi ò ráyọ̀ o. Ojú kọ́ ni kí wa kọ́ ni kí wa kí ọ̀rọ̀ wa. Kí ni wá abẹ́yà wèrè. Ẹ máa lọ́wọ́ yẹn níwá lórí lọ́nà ọ̀nà tí ẹ̀fẹ̀ máa lọ níwá lórí. Ẹ lè máa àdúró sí ìgbẹ̀yìn. Òun fún ẹ máa ṣe pẹ̀lú bàbá yín.
Bàbá aburú.
Òun fún ẹ máa ṣe pẹ̀lú bàbá yín.
Gbogbo ọwọ́ tó bá dé nǹkan gbé.
Ẹ máa wò.
Kíní kan bá.
Bàbá yín pẹ̀lú gbé ń sìn. Ó dà máa ṣe ìjẹ́mi ẹ̀mọ́ yín lọ́wọ́. Ẹ̀ ní sóríire bàbá. Ẹ̀ ní sóríire. Ẹ ní ìyàwó yín kan máa jọ ṣòfò ní pẹ̀lú àwọn ìyàwó yín. Bàbá olówó ogbó ni o. Tó máa ṣòfò tó wọ́n tó wú ẹ̀ o. A máa pariwo ẹ̀ jáde. Kẹ́ni ẹ wo bí kí ẹni kẹ́ni lè máa pè mí lórí ọ̀rọ̀ yìí mọ́. Kí ẹni kẹ́ni máa pè mí lórí ọ̀rọ̀ yìí mọ́ pé ẹni bàbá kan lẹ̀, bàbá tó máa ṣòfò tó wọ́n tó wú ẹ̀ kò ní dáa fún, kò ní sóríire. Ó máa ọlọ́run ọba wá ìfọ̀ tó ní bọ́ńbẹ̀ ni. Kò ní dáa fún. Bàbá yẹn máa ṣòfò ní tọmọtọmọ. Ó máa ṣòfò táyátáyá. Ọmọ yín tẹ lọ ṣe ìyàwó fún lẹ́yìn mẹ́ta yìí, ẹ ní jèrè ọmọ yẹn. Ọmọ yín tẹ lọ ṣe freedom, tẹ lọ ṣe graduation fún, ẹ ní jèrè àwọn ọmọ yẹn. Bàbá olórí burúkú.
Ọ̀rọ̀ tí mò ń bẹ̀rẹ̀, mo ní í ṣe ìdí tó fi fẹ́ lọ, tẹ́ fi fẹ́ mú lọ kó lọ apologize nìyẹn, àbí eléyìí?
Ó dà, ẹ jẹ́ tó bọ́n, ẹ jẹ́ bọ́n grace, ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ kan. Ṣe bàbá yìí pé bàbá ń Bàrígà, mo wà lórí aago. Bàbá yìí ní bàbá Bàrígà, ó dà, gbogbo case tẹ́ ń ṣe tí wọ́n ní táwọn side tí wọ́n ń ṣe, wọ́n ní ká lọ kọ gbogbo case yẹn wá. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Bàbá yìí ní gbogbo case tá à ń ṣe, ká lọ kọ gbogbo ẹ̀ wá, pé àwọn rẹ́jà ti fún wa lówó tá a ti ná. Wọ́n fẹ́ ra case yẹn lọ́wọ́ wa ni, wọ́n fẹ́ rà lọ́wọ́ wa. Wọ́n wá ní àwọn máa pe Àmùdá Yusufu náà àtàwọn Saheed wípé gbogbo case táwọn náà ń ṣe kán lọ kọ́ wa, àwọn náà fẹ́ ra gbogbo case yẹn lọ́wọ́ wọn. Ṣẹ́gbẹ́ bàbá yìí sọ̀rọ̀ yìí, Àdìyó pè mí, mo ní èmi ò ta case. Nígbà tó fẹ́ ta case. Nígbà tó máa di ọ̀sẹ̀ kejì, bàbá yẹn bá pe Àdìyó.
Àdìo, má bínú ọ̀rọ̀ tí mò ń sọ ìtorí pé Àdìo ń sin, ó tún lè fàárí Johnson, ó bẹ̀rẹ̀ sí ní bínú o, torí Àdìo kì í pẹ́ bínú o.
Akéwùgbà Gold, ṣé lèyí ni à ń
Bí ẹ ṣe jẹ́ nìyẹn.
Gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, irọ́ pọ̀ jù ló wà ń tiẹ̀. Àmùdá ló wà ń tiẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀, ó kàn dùn mí jọ́sí mo rí fídíò àfa ìmọ̀láfa ìdìfọ̀ kọ̀ọ̀kan mọ̀. Sábà yóò sí lórí social media ni. Ṣé ò lè dorúkọ ìpè ni? Tó wá ń làmú.
Anybody tẹ bá máa ṣe fídíò fún, ẹ má dárúkọ ẹ, ẹ má lo Àmùdá, Àmùdá nílòbù ṣóyé.
Ó fẹ́ fọ́ kòkò.
Akéwùgbà Gold, èmi kàn ń béèrè béèrè ni o. Ṣé ìdí tẹ́ ẹ fẹ́ Mò ń bọ̀.
Àwa náà gbé ogun.
Ṣé ìdí tẹ́ ẹ fi ní kó lọ á lọ dọ̀bálẹ̀ nìyẹn? Ẹdún, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń rorí o. Because mo understand, kò yé mi. Because èèyàn gbọ́dọ̀ wà mindful. Ṣẹ́ni tí èèyàn bá ń sọ̀rọ̀, ó gbọ́dọ̀ wà mindful nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. Àǹkà tó wá wí ẹ̀yin lè ti jáde o. And the same jàǹdùkú yìí, òun náà máa pẹ́rẹ́ ní àáfàá. Á ṣe kí ni? Á máa pẹ́rẹ́ ní àáfàá. Ẹ̀yin lè ti jáde o. Ẹgbọ́n nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ torí kò yé mi. Ìwọ náà tún gbọ́ lẹ́ǹkan sí, gbọ́ lẹ́ǹkan sí, gbọ́ ẹ gbọ́ gbọ́ lẹ́ǹkan sí.
Ọlọ́run burúkú ara ẹ̀ ṣe lówó lọ́wọ́, Ọlọ́run ṣe lówó lọ́wọ́.
Ọ̀rọ̀ máa tó débẹ̀ náà.
Àdàbà tọwọ́ bọ̀ yìí, ìyàwó ẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé àwọn kan lù ní jìbìtì 300 million tó lọ́jọ́ òkú lọ sọ́dọ̀ EFCC. Àwọn máa padà tọwọ́ bọ̀ gun ọ̀rọ̀ yẹn. Wọ́n sọ̀rọ̀ bàbá yàrá àjà yẹn ní sóríire, ẹ̀ ní sóríire. Ẹ wo bí o, ẹ wo bí o, èmi ò ráyọ̀ o. Ojú kọ́ ni kí wa kọ́ ni kí wa kí ọ̀rọ̀ wa kí ọ̀rọ̀ ni wá abẹ́yà wèrè. Ẹ máa náwó yẹn níwá lórí lọ́nà ọ̀rọ̀ tí ẹ̀fẹ̀ máa lọ níwá lórí ẹ lè máa padà dúró sí ìgbẹ̀yìn. Òun fún ẹ máa ṣe pẹ̀lú bàbá yín.
Bàbá aburú.
Òun fún ẹ máa pẹ̀lú bàbá yín.
Gbogbo ọwọ́ tó bá dẹ̀ nìkan gbé.
Ẹ máa wò.
Kíní kan bá.
Màá bá yín pẹ̀lú pé ń sìn ó dà máa ṣe ìjẹ́mi ẹ̀mọ́ yín lọ́wọ́. Ẹ̀ ní sóríire bàbá, ẹ̀ ní sóríire. Ẹ̀ ní ìyàwó yín kan máa jọ ṣòfò ní pẹ̀lú àwọn ìyàwó yín. Bàbá olówó ogbó ni o tó máa ṣòfò tó wọ́n tó wú ẹ̀ o. A máa pariwo ẹ̀ jáde.
Akéwùgbà Gold, how do you feel? Ẹ̀dọ́ báwo ni
Àwa náà gbé ogun jẹ́ àfi ọ̀rọ̀ yìí lẹ̀ fọlọ́.
Báwo ni Akéwùgbà Gold ṣe, báwo ló ṣe feel? Nígbà tẹ́ ẹ bá ní ṣe rí ẹni tó ò ṣe dáadáa gan, ká sọ pé yàn ò ṣe dáadáa, kò deserve ọ̀rọ̀ tí ọmọ burúkú yìí ń sọ. Ká tó wá sọ pé bàbá yìí, gbogbo yín náà lẹ̀ ń confirm, ọmọ burúkú yìí náà confirm pé àlàáfíà ló ń wá o, pé bàbá yìí ń fẹ́ àlàáfíà àti ọ̀tún àti òsì. Akéwùgbà Gold, èmi ò mọ̀, mo ò fẹ́ sọ pé ṣé ẹ̀yin ò ń ro ni àbí ẹ̀ ń rorí ni pé kò make sense kó Akéwùgbà Gold tún wá jáde, ó ní ẹ máa mú ẹ lọ, wàá wá lọ dọ̀bálẹ̀. Ṣé ọ̀rọ̀ yẹn kò make sense? Kò ń sọ̀rọ̀ tó make sense. Torí nǹkan tó ṣe yìí, ó mọ̀ ọmọ ni. Ẹ gbọ́n nǹkan tí mò ń sọ, ó mọ̀ ọmọ ni. Akéwùgbà Gold, ṣé ojú òun tì yín ni? Ṣé ojú òun tì yín? Èmi kàn ń bèrè ni o, torí kò yé mi. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Jẹ́ àfi họ́nà Ọlọ́run, ká fi họ́nà Islam, ká fi họ́nà Dr. Awa Ibrahim. Tí wọ́n bá tún wá gbé nǹkan míì dé lẹ́yìn ìgbà náà, ǹdí tún ǹdí náà bẹ́ẹ̀ bá tún gbèdé tuntun ẹ̀ tó bá a náà. Àmọ́ ẹni wọ́n bá bú bàbá rẹ̀ lẹ́yìn eléyìí, kó ní òtí ọmọ ẹ̀ jáde kó lọ gbèjà ẹni o. Ẹni wọ́n bá bú bàbá rẹ̀ lẹ́yìn eléyìí, kó ní òtí ọmọ ẹ̀ jáde kó lọ gbèjà ẹni o. Ẹni wọ́n bá bú bàbá rẹ̀ lẹ́yìn eléyìí, kó ní òtí ọmọ ẹ̀ jáde kó lọ gbèjà ẹni o. Mi ò gbà ní tí wọ́n bá ń pè àfa àgbà ilẹ̀ Yorùbá, inú ẹni wọ́n kà wá náà kùn. Ó tó gẹ́ Àmẹ́ni tó bá tọwọ́ bọ personality wa, àwa náà ó dìde. Tó bá jẹ́ pé personal issue, á dìde. Mo ti bí ọ̀kan lọ́mọ, òun náà dẹ̀ ti promise mi pé òun náà forgo everything. Kódà mo sọ fọ́kàn lọ́mọ pé àjọ dọ́dọ̀ Dr. Awa Ibrahim ọ̀dọ̀ balẹ̀ tá a fọwọ́ gbà ọ lórí báyìí pé ọmọ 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 bàbá rẹ̀, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀, àlàáfíà ó wà jọba.
Bàbá òbí ọmọ òṣì. Báwo ló ṣe jẹ́ ọmọ bàbá? Akéwùgbàgò sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni tó ní làákàyè nìyẹn ṣá. Ẹ́ ìjọ wo náà ni Akéwùgbàgò sọ á ní bàbá òun ni wọn náà dẹ̀ ń bú bàbá. Ṣé ọ̀rọ̀ ẹmọ tó ní làákàyè nìyẹn pé kíyàn sọ pé ẹ ọmọ bàbá ni ládùúrò nǹkan tó sọ yẹn? Ibo ni bàbá fẹ́ tó sí nínú àwọn ọmọ wọn? Kódà ó tún ń ṣépè pé bàbá ọmọ wọn tó ṣe graduation báyìí báyìí ni kò rí. Imagine, ọmọ bàbá, ó dẹ̀ ń pè lọ́mọ bàbá. Ká ní mo máa ń bú àgbàlagbà ni, màá ní orí yín ò pé ni, but mo ò ní sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò kò sọpọlọ ń bẹ̀, kò ń sọmọ bàbá. Jàǹdùkú ni bàbá òbí, jàǹdùkú lọ́mọ. Ó gbọ́ nǹkan tó ọ̀kan lọ́mọ wí, ó ní ọmọ tó ṣe graduation fún. Ó gbọ́, bàbá ọ̀kan lọ́mọ ó mọ̀ pé jàǹdùkú ni, kò lè ṣe graduation fún, kò lè lò ràn lọ́ léèwé. Bàbá yẹn rán ọmọ wọn lé, wọ́n tún ṣe graduation fún. Báwo ló ṣe wá jẹ́, báwo ló ṣe jẹ́ ọmọ bàbá? Akéwà Gold, be careful, à ń gbọ́.
Inú gbogbo wọn ọmọ wa dùn. Ìyẹn ó lè fún wa l'opportunity láti cooperate, láti lè fèsì kí ni ìṣòro Islam ọmọ.
Yeah, no. Kò, Islam ò ní ṣòro kankan. Ẹ̀yin jàǹdùkú yìí gangan ní ìṣòro Islam. Àyẹ̀wò àwọn ni ah, ìyá fún ala opportunity láti fèsì kí ni ìṣòro. Ṣé Islam níṣòro ni? Ṣé bí ìṣòro Islam ẹ̀yin náà ni? Ẹ̀yin ní ìṣòro Islam, torí ẹ̀yin lẹ fẹ́ tẹ̀lé òfin tí Islam gbé wá. Ìdílé fi jẹ́ ṣòro nìyẹn. Anyway, ọ̀kanlọ́mọ náà ìyẹn ti sọ̀rọ̀. Ṣe mọ̀ pé ìyẹn máa ń kàn ń lanu ni? Tí ẹ bá ti lanu, ẹni ọ̀rọ̀ ló lè jáde ńbẹ̀. Ó wá ṣépè fún Akéwùgbà Gold. Akéwùgbà Gold nìkan kọ́ ló ṣépè fún o, ó ṣépè fara ẹ̀ náà. Ìwọ náà gbọ́. Ọmọ. Ah. Mo ń bọ̀. Ok. Ah. Ibi tí mo ti gbé fóònù ẹ, ok, mo ń bọ̀. Ok, jẹ́ ń ṣe báyìí. Òun náà wá dá Akéwùgbà Gold lóhùn, ó ti dá lóhùn tipẹ́. Ẹni kí ni ọ̀kan lọ́mọ sọ? Ẹ máa gbọ́ o.
Ẹni bá wá settlement lórí case yìí, gbogbo ọmọ ẹ máa kú dànù ni. Tí wọ́n
Ó ní ẹni bá ń wá settlement lórí case yìí, ó ní gbogbo ọmọ ẹ̀ ló máa kú. Ṣé mo kó mo sọ fún yín, mo ní ó máa ń lanu ni, kò sí ọpọlọ kan bábu ọpọlọ. Ó ní gbogbo ọmọ ẹ̀ máa kú dànù ni. Akéwùgbà Gold, ọ̀kan lọmọ ló sọ ẹ̀ speaker yìí. Ó ní ẹni bá ń wá settlement, ó ní gbogbo ọmọ ẹ̀ á ṣe kí ni? Ọ̀yá, ẹ gbọ́.
Ni mo wà ní pé ká rí settlement kọ́ lọ́jọ́ kó níbẹ̀ fẹ́mi náà.
Ó ní tó bá jẹ́ pé òun náà lòun náà ní kí settlement wà.
Ó ní kí ọmọ òun náà kú, gbogbo àwọn ọmọ òun náà kí wọ́n kú. Ẹ ṣáà ń gbọ́, èmi kọ́ mò ń sọ o, òun ló ń sọ o. Ó ní ẹni bá ní káwọn rí settlement àbí káwọn settle ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ní gbogbo ọmọ ẹ̀ ló máa kú dànù. Ó wá ní kánípọ̀ òun náà lòun wá settlement lórí ọ̀rọ̀ yìí, ó ní ọmọ tòun náà ṣe kí ni, gbogbo wọn wọ́n ń rẹ ọ̀run lálà. Òun ló sọ bẹ́ẹ̀. Èmi ò mọ bí tẹ́ ẹ fẹ́ fi ọ̀rọ̀ tó sọ yìí sí. Bí Ọlọ́run ti mọ lọ lé àṣẹ, èmi ò mọ̀. But ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni bá ní tó ń wá settlement lórí ọ̀rọ̀ yìí, ó ní gbogbo ọmọ ẹ̀ ní ó máa kú. Bí ẹ gbọ́, ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀ sí.
Ẹni bá wá settlement lórí case yìí, gbogbo ọmọ ẹ máa kú dànù ni. Kí wọ́n kẹ́mi náà ni mo wà ní pé ká rí settlement kọ́ lọ́jọ́ kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà.
But èmi ò wá mọ ìdí tẹ́ fi ń tanra yín báyìí. Èmi ní jàǹdùkú lélẹ́yìí. Ẹ ṣáà gbọ́ nǹkan tó wí. Ó yá, à ń gbọ́.
Kí lẹ ṣe bí? Ẹni bá wá settlement lórí case yìí, gbogbo ọmọ ẹ máa kú dànù ni. Kí wọ́n kẹ́mi náà ni mo wà ní pé ká rí settlement kọ́ lọ́jọ́ kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Kí lẹ ṣe bí? Ẹni bá wá settlement lórí case yìí, gbogbo ọmọ ẹ máa kú dànù ni. Kí wọ́n kẹ́mi náà ni mo wà ní pé ká rí settlement kọ́ lọ́jọ́ kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Kí lẹ ṣe bí? Kí wọ́n kẹ́mi náà ni mo wà ní pé ká rí settlement kọ́ lọ́jọ́ kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Kí lẹ ṣe bí? Kí ètò wà lẹ́yìn Yusuf máa ṣẹ̀wọ̀n sẹ́ẹ̀. Dé ẹja dé lórí déédéé. Ṣé tí ó bá ti sí déédéé, ah, hey, tí game yìí bá change, tí game yìí bá change, màá sọ fún yín pé màá sign pé odidi ọdún kan mi wá Nàìjíríà mọ́. Ẹ gbọ́ mi.
À ń gbọ́.
Tí game yìí bá change gangan, ẹ̀jẹ̀ sàmà lẹ́kọ̀ọ́ ní sùúrù, ẹ̀jẹ̀ ní sùúrù. Ṣé tí game yìí wàhálà sàlám, ṣé tí game yìí bá change gangan, tó bá change gangan, ẹ̀jẹ̀, hold on, ẹ hold on. Ṣé tí game yìí bá change, hello, hello. Ẹ̀jẹ̀, hold on, ẹ hold on. Tí game yìí bá change gangan, mo tún búra fún yín pé màá sign pé ké o, mi ní kọ́ni bá ṣe Nàìjíríà láàrin odidi ọdún kan, màá máa wá fáyà, màá fáyà gan ni o. Sàlámù àlékún.
Ẹ̀rọ tó máa bá yà ò ní jèrè, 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 tó máa bá yà ò ní jèrè.
Sàlámù àlékún àwọn tó lábàrá káàtó.
Ah, òun ní ẹgbọ́n yẹn, ó dàbí àádọ́gbọ́n open phone line, yeah? Àǹká tó open phone line, mo kàn fẹ́, mo fẹ́ ka, mo rí post kan nípa Ajakudi. Ajakudi ó ní ahahaha arákọ́ngúdù, ìyẹn ọmọ jàǹdùkú yìí ló ń jẹ́ bẹ́ẹ̀, onírọ̀ àgbáyé, ìyàwó tó fẹ́ rí, wọ́n ní onírọ̀ àgbáyé ni. Wọ́n ní àwọn onírọ̀ àgbáyé, wọ́n ní abatẹnijẹ́ èèyàn, abatẹnijẹ́ èèyàn pẹ̀lẹ́ o, ó shock you àbí? No vex, na me buy you on Temu. Ìyàwó Ọ̀kanlọ́mọ tẹ́lẹ̀ ní orí Temu ni àwọn ti rí. I forgot to say Temu na fake product from China. Pé Temu, àwọn gbàgbé pé Temu pé fake product ni. I should have expected this before now. Onírọ̀ àgbáyé, Temu husband. Arábìnrin yìí ní Temu husband ni ẹlẹ́jọ́ òfò. Wọ́n ní ẹlẹ́jọ́ òṣì ni. My fellow woman, ẹ ní ṣí Ọjà rà bíi tèmi o. Onítẹ̀mù ẹ ní ṣe ọjà rà bíi tèmi, onítẹ̀mù husband o. Happy Mother's Day jàre. Ẹ̀yin abiyamọ tòótọ́, gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa o. Àwọn ọkùnrin nínú àwọn ọmọ wa, wọn ò ní di tẹ́mù ọkùnrin o. Ẹni sùúrù, ẹni sùúrù. Anyway, nǹkan tí ìyàwó Ọ̀kanlọ́mọ kọ nìyẹn. Anyway, a ṣí phone line sìn, a ṣí phone line. Ọ̀rọ̀ la sọ kalẹ̀ yìí, kí àwa náà ká contribute. Ọ̀nbọ̀, ẹ jẹ́ ń pín ní nọ́mbà mo ò mọ lórí. Hello, caller.
Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, Mr. PMP.
Yes, sir.
Ah, ọ̀gá o. Mo rí lè àwọn kan náà, ẹ̀jẹ̀ kọ́kọ́ kí i ná because analyse yín lágbára. Ó dùn gan from láti bẹ̀rẹ̀ láti ń tẹ̀lé yín. So ẹlẹ́ẹ̀kejì ni pé níwájú Ọlọ́run ọba, olódùkú ẹ̀dá ní ó sọ pé òun ọ̀mọ̀ pé bàbá ní bá wí. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, sà.
So bàbá rẹ̀ gan ti wá finish ẹ̀ gan lórí tẹ play lónìí ní ìsìn. Bàbá rẹ̀ lóun ó mú lọ bẹ̀. So ọ̀dọ̀ ẹ̀ tó fẹ́ mú lọ bẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
So ẹlẹ́ẹ̀kejì tí mo tún observe, torí mo type àfàṣàìdì òótọ́, èèyàn tó lé ní, àmọ́ kò kí ń ṣe ẹlẹ́mìí èṣù bíi tẹ́lẹ̀ yìí. Wàláì tàláì, ẹlẹ́mìí èṣù lọ́mọ Amẹ́ríkà lájọ wà. Ẹlẹ́mìí èṣù ni, wàláì tàláì, ẹlẹ́mìí èṣù ni. Wọ́n máa fẹ́ kàkà jẹ́ ni. Bàbá tó ń ṣépè fọmọ rẹ̀ tó rẹ̀ gba owó lọ́wọ́ ẹ̀, tó gbá kó múra lọ́wọ́ ẹ̀. Ah ah, ó lé pọ̀ jù, wàláì. Ṣe rí nǹkan tó ìbí fẹ́ sọ, bóyá gba ayé ń gbọ́ báyìí, èkó tọ́ o, ìyẹn máa ń dárí jiyàn, but ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ kọ́gbọ́n lórí eléyìí, wàláì.
Ẹ tọ́ba ní kèmí sọ, màá ní kọ́ má jẹ́ kó kọ́ dáríjì from the far, kó má bá tiẹ̀ lọ.
Ẹ but
Ìyẹn tó bá jẹ́ pé ṣẹ́gẹ̀tì ń sìn, wọ́n á dáríjì from the far pé ẹ ṣáà mo ò ní problem, ṣáà kó má bá tiẹ̀ lọ. Tọ́ba ní kèmí sọ ni o.
Ìyàwó bàbá olówó ọ̀tá sí náà, ìwọ tó léèyàn dá tẹ́lẹ̀ tó tá lè wá gó nǹkan rí. Àwọn bọ̀bọ̀ yẹn kì í ṣe pé kó mọ àṣírí ẹ̀dá láyé. Ìyẹn burúkú ni, wàláì, ìyẹn burúkú ni, ìyẹn burúkú ni, Mr. PMP, wàláì. Mo ọlọ́ba gbọ́ kápátẹ́rẹ́jì wúlé eléyìí defamation tiẹ̀ pọ̀ jù. Wọ́n sọ pé bàbá yẹn ń tẹ́ wá bí kílé rè jò ní bàbá rígà rígà náà ló ń ọmọ tí ń bá wí. Ọ̀gá o, irọ́ ti pọ̀ jù wá lọ.
Wọ́n ní ó ní òun bàbá kọ́ lòun ń bá wí, pé ó ní ẹ má gbọ́ pé òun ni kó sọ ẹni tó ń bá rí fún rẹ̀.
Ẹ bọ̀ anybody mọ̀ àfọ̀pọ̀nú ẹ̀dá ni ó lóun ọmọ.
Ẹ wọ́n sọ pé àwọn ò mọ̀ pé bàbá ló ń bá wí. Wọ́n ní ó ní bàbá kọ́ lòun ń bá wí, òun ni kó fẹnu ara ẹ̀ sọ pé bàbá lòun ń bá wí.
Ẹ bàbá rẹ ti bá sọ ní ìsìn náà, bàbá rẹ lóun ó mú lọ bẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àbí ìwọ tó búyàn mo tó fẹ́ mú lọ bẹ̀bẹ̀ mọ́ tó fẹ́ fọ́ pa ọ́ lórí.
Bẹ́ẹ̀ ni.
Ó lágbára. Ẹ ṣe rí program yìí, ọ̀nẹ́nẹ́ ọ̀nẹ́nẹ́ bọ̀bọ̀ yìí ó ní ẹ kàn ní pé kí wọ́n dáríjì, òótọ́ wọn dáríjì yàn, àmọ́ yẹ kó.
Ẹ mo ní tí wọ́n bá dáríjì from the far ni kó ṣàdúró tiẹ̀.
Ó dúró tiẹ̀ dandan nìyẹn.
Ẹ
Ìyẹn iná máa jó yẹn lẹ́ẹ̀mejì, iná ìṣèjó yẹn.
Privilege tí wọ́n fún pé wọ́n bí ó ń bá wọn sọ̀rọ̀ àbó lè pè wọ́n, ẹ̀yìn ẹnì kan kó kúrò ńbẹ̀ pé kó.
Kò lè sí yẹn ìwọ tó ti yẹ̀yẹ́ bàbá, tó yẹ̀yẹ́ ìyàwó, tó yẹ̀yẹ́ ọmọ. Kí ló tó kù tó láfíà jà kò kó ká kúmọ̀ lọ́rẹ̀ ni ó jìnnà síra wọn ni ọgbà ìmúra ọgbowó wọn fà.
No, ẹ mọ̀ pé èmi ò sọ pé kó dáríjì o, ẹ máa gbọ́ mi o.
Mo ní tí wọ́n bá fẹ́ dáríjì, ká ní pé mi ni o, irú èèyàn bẹ́ẹ̀ yẹn yáà dúró from the far ni tó bá fẹ́. Ṣe ti get nǹkan tí mò ń sọ?
Ó yé mi. Ẹ tó wọ nǹkan tó claim jò ní, tó claim jò ní, ẹ wọ́n fẹ́ ta case.
Ẹ ó ní wọ́n fẹ́ ta case kẹ́ ẹ imagine.
Ó ní case pẹ̀lú Saheed ni, ó ní case pẹ̀lú Saheed ni.
Kò ní case pẹ̀lú, kò ní case.
Ó ní case náà. Ó sọ̀rọ̀ àdúró bíi intruder, mo ta nǹkan rú, máa ta nǹkan jẹ́. Nọ́mbà tí mo pè yín sí, ẹ bá fà léèrè, ẹ pé Taofik mímú kí n lè kẹta, ẹ pé gbogbo wa àjọ wà lamẹ́ríkà ni. Kí ló dé tí wàhálà ẹ pọ̀ tó báyìí? Lẹ́ni pé ọ̀dọ̀ Ọlọ́run ló ti wà. Amẹ́ríkà wá jókòó ayé ni, ó jókòó ayé téyìn tó ní lọ, àwọn náà tètè kò dé ni wọ̀. Wàhálà rẹ̀ pọ̀, wàhálà ẹ̀ ó yẹ kọ́kọ́ gbọ́n ìdè ìranjú pẹ̀lẹ́ pé o torí pé tẹ́rí tẹ́sán tó mú àwọn ẹ̀ṣẹ̀ mọ́gùn, owó tí ò rí gbà yẹn dùn gan.
Owó ni, bẹ́ẹ̀ ni, owó yẹn ló ń dùn ún.